Pastor Paul Enenche ti ìjọ Dunamis International Christian Center pé Daddy Freeze ní ajá dìgbòlugi. Bàbá yìí fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tó gbádùn kó máa tako àwọn pásítọ̀ lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n bá sọ lórí social media. Bóyá wọ́n sọ̀rọ̀ nípa ìdámẹ́wàá ni, ọ̀pọ̀ ìgbà ló máa ní kò ń ṣe dandan kéèyàn san ìdámẹ́wàá lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ó lè ní ọkùnrin kì í ṣe olórí ilé, lórí ètò ìṣúná ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti tako àwọn olórí ìjọ ńláńláńlá, àwọn Pásítọ̀ Adébóyè, Bishop Oyedepo, Pásítọ̀ Paul Adéfarasin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fọ́nrán yìí ni Pásítọ̀ Paul ti wá pé Daddy Freeze, ló ti pè ní oríṣiríṣi orúkọ látàrí bó ṣe tako ohun tí Bishop Oyedepo tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ìgbà kan náà ni Freeze yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá Adébóyè. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Freeze ò lè ṣaláì má sọ irú àwọn ọ̀rọ̀ yìí, kò dẹ̀ lè ṣaláì má tako àwọn pásítọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó jẹ́ wípé wọn kì í ṣèyàn Ọlọ́run, tó jẹ́ pé wọ́n tiẹ̀ ń ṣe Kírísítẹ́nì rárá, ṣùgbọ́n tí wọ́n ti sọra wọn di pásítọ̀ òjijì. Irú àwọn èèyàn bíi sọ̀rọ̀sọ̀rọ̀ yìí á máa dìde láti rí i pé àwọn ṣí àwọn èèyàn lójú, bóyá nítorí káwọn èèyàn kan má bàa kó sọ́wọ́, òun ló fà á tó ṣe máa ń dìde láti sọ ohun tó bá lérò nípa ohun tí àwọn àgbà pásítọ̀ yìí bá sọ. Ẹ gbọ́ ohun tí Pásítọ̀ Paul ti ìjọ Dunamis sọ nípa Daddy Freeze.
Yesterday, a man drew my attention from America regarding a video that was mimicking God's servant Bishop David Oyedepo, posted by the mad dog called Freeze. Mad dog, emphasized. Somebody said, Pastor, why do you call a person a dog? Jesus did that first. He called Herod a wild dog, a fox. I said mad dog because that is spot diagnosis. When you are medical or you study medicine, there's something we call spot diagnosis, where you know a sickness by just looking at the patient without even asking. That is mad behavior. That is schizophrenia, schizophreniform illness. That is mania. That is bipolar disorder. That is attention-seeking psychopathic disorder. A man looking for attention by all means and doing that by pulling down people who built value over the years. Someone said something and he said that they called him a bastard. I believe that that title is not less than what it is. Because if that is not the title to be called, when last did you behave like somebody who grew in a home? When last did you behave like somebody whose father gave him any morals, any value? When last did you behave like somebody who knows culture? What did your father teach you growing up? What did you learn as a child?
Ẹ gbọ́ àwọn òyìnbó kàǹkàkàǹkà tí pásítọ̀ yìí fi ń fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Daddy Freeze.
And here you are, wifeless, houseless, jobless, can't keep a wife, can't keep nothing.
Ẹ̀rí pó lágbára. Ó kà màmá.
And you are commenting about someone who is speaking concerning marriage that has been married successfully for 40, close to 40 solid years. When last did the tailor advise a surgeon how to operate? When last did the carpenter tell a senior advocate of Nigeria how to stand in a court to defend the case? What do you know about marriage? Who can't keep a home? What do you know about life and success and destiny? Who is a baggage of moral bankruptcy, a baggage of emptiness of character? Talking about people who you are never up to and will never be up to if they gave you 1,000 lifetimes. If you are in the same class of architecture with Bishop David Oyedepo, ask yourself, where will your position be? That is if you are able to study such a course. Or if you are in a mathematics class With Pastor E.A. Adeboye. Ask yourself, where will you be found in a mathematics class where he did the first degree in mathematics and then applied mathematics in masters? Where will you be? Or in his PhD in hydrodynamics with the Stokes equation specialty. Have you heard of that before? Or where would you be in our anatomy class? In pharmacology, pharmacodynamics, pharmacokinetics. What do you know about etiopathogenesis of diseases? Have you ever heard of such before? What will be your rating in such classes? These are people who would have defeated you from the scratch if you were their age mate. And they will defeat you till tomorrow. Ask yourself this question. How many lifetimes will you need to be able to employ 35,000 people in your organization? That is what Bishop Oyedepo has done successfully and beyond that. How many lifetimes will you need to be able to run two universities, world class? Covenant University is among top 500 universities in the world. Is number 4 in Africa and number 1 in Nigeria. What value have you added? What do you have to offer? Other than to stay on the pulpit and speak of what you know nothing about.
Ẹ gbọ́ àwọn òyìnbó kàǹkàkàǹkà tí pásítọ̀ yìí fi ń fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Daddy Freeze.
I advise you, you are already a cursed man. Already. A cursed man by virtue of bankruptcy of everything around you.
Ẹ̀rí kó lágbára. Ó kà màmá.
But you better repent now. Otherwise, Jehovah, whom you have stood against, will finish, deal with you and deal with your lineage. Let me give you a final counsel. Before you talk about married people and talk about people in ministry, go ahead, get yourself a wife, get yourself a family, succeed in the marriage. Then you have any audacity, temerity, or any effrontery to speak further on marriage or on any issue border on life success. Otherwise, you are a colossal, monumental, generational waste of existence. Second advice, since you are so interested in pastoring and in pastors, get yourself a church started from the scratch. Gather 100 people physically and then gather them up to 1,000 and then gather them up to 10,000. And then when you are through with that, pray for their sick, deliver their oppressed, help their widows and orphans, and then run it successfully. Then you have an advice to give to anybody who is in ministry. Otherwise, close your mouth, close your mouth, close your irresponsible mouth forever and never to be heard.
Ẹ gbọ́ àwọn òyìnbó kàǹkàkàǹkà tí pásítọ̀ yìí fi ń fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Daddy Freeze.
And for everyone who follow gullibly irresponsible personalities such as these, valueless entities, worthless entities, adding nothing to society, offering nothing.
Ẹ̀rí kó lágbára. Ó kà màmá.
Just don't waste your life. Go face your front and do what you need to do to make a mark in your generation. What you attack, you can't attract. What you hate, you can't have. What you lack, you don't like, you must lack. Don't waste your life following a vehicle going nowhere. Don't waste your life listening to a man who is speaking on something he has no experience about. Don't waste your life. A caution to you, the curse of the Lord. When the young man spoke against Elisha and said, bald-headed man of God, bald-headed man of God, the curse of the Lord overran them. The same curse is on you as you hear this. The same curse, except you retrace your step and make amends in the name of Jesus Christ.
Kò síbi tí àwọn èèyàn burúkú ò sí, kò dẹ̀ sí ẹni tí ò lè ṣàṣìṣe. Bóyá láàárín àwọn pásítọ̀ ni àbí àárín àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣùgbọ́n ohun tó yẹ ọmọlúàbí tó sì yẹ kí èèyàn ṣe bí èèyàn bá rí àṣìṣe kan àbí bóyá pásítọ̀ kan sọ̀rọ̀ kan tí ò dáa, ohun tí ó yẹ kí èèyàn ṣe ni pé kí èèyàn wá bó ṣe máa kàn sí wọn ní kọ̀rọ̀, kì í ṣe pé kó lóun fẹ́ takò wọ́n ní gbangba láti yẹ̀yẹ́ wọn àbí kéèyàn máa sọ̀rọ̀ kùngbákùngbé. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti sọra wọn di olùṣọ́ àgùntàn ṣùgbọ́n tí wọn ò ṣe ohun tí Ọlọ́run fẹ́. Ohun tó sì tọ́ fún àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn náà ni pé kí wọ́n súnmọ́ Ọlọ́run, kí wọ́n sì ṣòtítọ́ pẹ̀lú iṣẹ́ Olúwa tí wọ́n ń ṣe. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching.